Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lẹ́tà àwọn á sọ pé ṣe ló bóra. Ẹ wo gbogbo àwọn ẹbí yẹn, pupa ni wọ́n, light in complexion. Díẹ̀ ló kù kékeré tó bú sẹ́kùn yẹn, díẹ̀ ló kù kó dàfin. Wọ́n wá sọ pé ọmọ Ṣẹ́gun yẹn, wọ́n ló ń bóra. Ara àwọn tools láti fi bully nìyẹn. Ṣé rí tí bá dákẹ́ lálẹ́ yìí, mo dákẹ́ pẹ̀lú òtítọ́ mi nì nínú tí mo dẹ̀bọ̀ pé màá rí ẹlẹ́dàá mi. Ẹ má bá wọn ṣe sí nídìí ibi o. Ẹ má bá wọn sí nídìí ibi. Adédára ríra lọ́jà ọba. Ẹ ọdún ṣubí ihu bí ẹ̀tọ́ lulẹ̀ rẹ̀. Ẹ rí ẹ̀wà Èkìtì àti Ìjẹ̀ṣà mú ní ọmọ ìyá ni wá. Ibi làwa máa ń pè ní ubi àti Ìjẹ̀ṣà náà, àwọn ubi, àwọn rúbí o, ẹ̀tọ́ ní rúbí nínú rí o.
Àmín.
Tó ṣe rí ẹni ṣe rere kó múra síre, ẹni ṣèkà kó máa ṣèkà. Ṣùgbọ́n ìkà ò lè gbérí, àrọ́mọdọ́mọ wọn ò ní gbérí, bó ṣe rí nìyẹn o. Tó mo bá jọ nítorí Ọlọ́run àti ọ̀rẹ́ ẹ Pagbo, ẹ lọ ra bọ́ọ̀mù fẹ́ Pagbo tó pọ̀. Ẹ Pagbo ò jí bọ́ọ̀mù mọ́. Ẹ bá wa lọ ra bọ́ọ̀mù tó pọ̀ fẹ́ Pagbo. Nígbà tí èèyàn kan wò sùnsùnsùn tó léèyàn kan jí bọ́ǹbù ní, ṣé Sudan ló ti jí bọ́ǹbù ni? Àwọn irọ́ orí burúkú àlọ́ parọ́ títí irọ́ kọ́lé sí ẹ̀kẹ́ ètè ẹ̀ yọ kókó. Mi ò rírú ẹ̀ rí.
Show yìí máa jẹ́ kí ó máa flag show yìí o.
Ó flag ẹ̀, ó flag ẹ̀.
Tó bá tiẹ̀ flag ẹ̀, máa tún download ẹ̀, máa tún tún post padà káwọn èèyàn sábà tún tún post.
Tá a bá fojú torí ó dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní fojú àwọn aṣebi hàn, tá a ń pariwo lé wọn lórí, àmọ́ pé wọn ò ní tìjú o, wọn ò ní tìjú. Justice for Ìyá Ìbejì.
Ah, Comfort Ọláyẹmí, thank you for 1,000 stars. Thank you.
No matter whatever the kind of insinuation tí ẹ ó máa pass, a ò ní dákẹ́. The only thing ni pé a ò tí ì ní bá wọn bú ọlọ́pàá báyìí, torí àwa mọ̀ bí àwọn ọlọ́pàá ṣe rule.
Comfort Ọláyẹmí again, 200 stars. Thank you, thank you. Kò ní tán lọ́wọ́ yín.
Àdẹ̀ tí ní bá wọn bú àwọn ọba. Àti ní bá wọn bú àwọn ọba, nítorí pé àwa náà àmọ́ bóyá agbátẹ̀ ti dé, wọn lè gbadé kankan lé wa lórí. Bàbá dẹ̀ fẹ́ gbélé wa lórí, a máa yẹ ni. So a ò ní bá wọn bú ìjọba. Nàìjíríà tóbi púpọ̀ púpọ̀. Gbogbo ẹ̀yin dẹ̀dẹ̀ ń bá wọn bú ìjọba.
Bẹ́ẹ̀ni, ah, Àdùnní Bàdà, thank you. Ah, Láyọ̀, page mi ọmọ bí ayé bíi six page tí mo ní, wọ́n ti bà bí ayé bíi four page jẹ́ ń bẹ̀. Two pages ni mo ló kù báyìí. Wọ́n ti ah, ọ̀ fẹ́ jẹ́ ó wá follow mi ní àná ìyẹn sábọ̀dù, ó wá follow page mi kan láwọn mo tẹ̀ fi ṣe update lánàá. Ó dẹ̀ sọ pé òun ò kì í wò wá. Àwọn yẹn, òun ò kì í wò wọ́n, òun ò kì í wò wọ́n. Ó dẹ̀ wá follow mi.
Láyọ̀, wàá dàgbà, wàá darúgbó.
Àmín.
Ọmọ Ìjẹ̀ṣà, wàá fẹ́nu ẹ̀ tóbi tó gbó kákákákáká.
Àṣẹ. Àdùnní Bàdà, thank you.
Eyín ẹnu ẹ̀ dẹ̀ máa pé síbẹ̀ títí wàá fi yọjú sẹ́lẹ̀ dá ẹ̀.
Àdùnní Bàdà, mọ́mì, thank you, thank you, thank you. Gbogbo ẹni tẹ̀ fún mi star, mo dúpẹ́.
Bó ṣe ń ṣe ni kó ṣe máa ṣe. Ìjẹ̀ṣà mójú máa pa nàdà láyọ̀. Wàá máa dán báyìí títí wàá fi dógbó dàgbà ni. Ayé ò ní pa ẹ́ láwọ̀dà.
Na bomb shot.
Ó gbádùn holiday o, ó gbádùn holiday o, ṣùgbọ́n mọ̀ wípé wọ́n sọ wípé ó dry nígbà tó jáde sí ibi tó bá wà, kó gbé fóònù ẹ, kó jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀, because without you, a ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo bẹ̀bẹ̀ ni, mo fẹ́ wú orí mi bẹ̀bẹ̀. Jáde kó jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Má yẹ kó dry or else àwa tó jẹ́ arúgbó báyìí, inú wa ò dùn nígbà tá a rí nǹkan ó ṣe ń tú àṣírí eléwé ń jẹwé fún wa. Torí Ọlọ́run, mo bẹ̀bẹ̀, mo fẹ́ wú orí mi bẹ̀bẹ̀. Dábọ̀, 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 láyọ̀.
Ọ náà ti gbọ́, ọ náà ń gbọ́, ọ náà ti gbọ́. So kọ́lọ́ ń ṣàánú wa ni. Ẹ wo bóyá àwọn èèyàn sì fẹ́ pè ṣá, bóyá àwọn èèyàn sì fẹ́ pè ká tó máa lọ àti àbá Gàdáfì. Hello sir.
Nǹkan tó máa ń bí àwọn Esabod nínú rè.
Ẹ fura, ẹ fura o, ẹ fura o, ẹ fura o, bàbá o, ẹ fura o. Àbájọ jẹ́ kí ìwọ jẹ́ kí kí tìtì mo mú fẹ́ pa mí lórí.
No. No gree for anybody ni.
2024 yìí, ọdún gidi ní ọdún.
No. No gree for anybody.
Ìṣúrí láì dàwà ẹ̀. Wọ́n ń tí rọ́bà lógún ọdún.
Ìjọ kan.
Ìjọ kan ṣoṣo bẹ́ẹ̀ ló tó máa bá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ní àìjẹ́wọ́ kan pẹ́ òdòrí o.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ bá ń ṣe bí aráyé á rí. Bẹ́ẹ̀ ń ṣe rí náà aráyé náà rí. Mo sọ pé mo dúpẹ́ lọ́wọ́ owó yín mọ̀ bá yín sọ̀rọ̀ ẹ̀ ń gbọ́, àwọn àgbàlagbà bá yín sọ̀rọ̀ ẹ̀ ń gbọ́. Mo fẹ́ fẹsẹ̀ àpò kan hàn yín. Tí n bá ní bàbá Oòduà ní mí mọ̀ só pu òfin kò rí ọ̀rọ̀ Yorùbá ni kò sí nǹkan mi. Àbí?
Bẹ́ẹ̀ni.
Torí ọ̀rọ̀ Yorùbá ni pé wọ́n tó wá ti sọ lẹ́nu.
Sápò yàkọ̀.
Èèyàn sàpò yàkọ́. Ṣé mi tí mo dẹ̀ ń promote àṣà ìṣe wa?
Láyọ̀ náà ń kí Láyọ̀ ń kí yín o.
Ah, bá mi kí Láyọ̀ láti mí ìṣe Láyọ̀ Aristọ́gùn. Wo gbogbo ẹranko tó wà ní gbófàyè gba kìnìún. Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà yàkáyà.
Káṣímáwò ọ̀tẹ́gà.
Wọ́n wà sí wọn fàyè gbà ẹ́.
Àmín, àmín.
Gbogbo ẹyẹ tó wà ní gbófàyè gba àṣà Láyọ̀ Aristọ́gbọ̀n. Àṣà kì í balẹ̀ báyìí kó mọ̀ nípa gbogbo wá ti dé wà nípa sówó wà nípa sọmọ wà nípa sẹ́ẹ̀kú gbálẹ̀ ọ̀rọ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ sanwó àdúrà, ẹ sanwó àdúrà, ẹ sanwó àdúrà wí Láyọ̀. Ọ ń ṣàdúrà.
Ìgbẹ̀yìn ro máa dùn ní gbogbo ohun tí Láyọ̀ Àrí bá dáwọ́ lé báyìí, gbẹ̀yìn ẹ̀fì tí wọ́n máa dùn.
Ọ ń ṣàdúrà fún Láyọ̀ FBI Facebook, ẹ sanwó àdúrà.
Dídùn dúdú báyìí la balẹ̀ lóyin, dúdú báyìí la balẹ̀ ìrèké, dúdú báyìí ayọ̀ báyìí la balẹ̀ aláyọ̀ lágbọ́n.
Olórí.
Nǹkan ayọ̀.
Àmín, àmín. Àmín, àmín, àmín.
Báyìí ṣe wá ń yọ̀ mẹ́ àwọn ọ̀tẹ́ ìbànújẹ́ wa bá wọn ní bẹ́ẹ̀ ló máa rí.
Àṣẹ, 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 àṣẹ.
Ìtọ́gbà yìí ìbalẹ̀ tó bá ìgbọ́n nípa ìtawílẹ̀ ní ọmọ nípa sówó nípa sọmọ nípa sọ́kọ̀ lọ́rùn.
Àṣẹ. Àṣẹ. Ah, wọ́n ti ń sanwó àdúrà o, wọ́n ti ń sanwó àdúrà o. Sísá Yétúndé ti ń sanwó àdúrà o. Lágbára Ọlọ́run, àṣẹ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Gẹ́gẹ́ bí ọ̀tún wọn bá lọ ni pé àwọn èèyàn ti wà ní bondage gan lórí Facebook yìí o.
Bẹ́ẹ̀ni.
I'm telling you the reality of life today.
Ọ̀nà olórí Láyọ̀, olórí Láyọ̀.
Nígbà tí wọ́n ń bully àwọn èèyàn láti aláǹdí ibà yìí, mo mú èèyàn dé wọ́n lo depression tablet. Gbogbo àwọn tó ń lo hypertension tablet, yes. Ẹ kọ́lùkù wọn dẹ̀ rí torí pé igi súnmọ́ igi.
Olórí Láyọ̀ Àrí.
Ọmọ nígbà tó ṣe sí ìpinnu ní à. Ibi kọ́ lè máa pè ìjọba ló ní kẹ́ ẹ pè. Ṣùgbọ́n ẹ wò mí, mo pé ọ̀rọ̀ tó pa ìyá àbèjì àfẹ́ mọ́ ariwo yẹn ká máa pa. Dúró. Torí kálẹ̀ náà wá ti pariwo báyìí síta dáadáa, wọn ò ní gbẹ̀mí gbóná tó báyìí lórí Facebook, rọ́yìn ò ní pọ̀ tó báyìí. Nítorí ẹgbẹ́ kìkì máa búyàn ní aláǹdì ibi tá a máa ó interpreter ti wà. Torí pé jẹ́ kó yẹ pé if they don't come up this, it's going to affect even it's going to damage a lot of things in the country. Because Ireland is not a multicultural country, and whatever that is happening, even we African teenagers, tínú àbá àti yóò bá dùn, sọmọ yóò ní lọ transfer síta ni. Nígbà tí wọ́n pẹ́ dá ọ̀tẹ̀ ìyá òun jà tínú òde dùn tó wọ́n gbé dé kí n jẹ́ ìjà rẹ̀, what do you see my daddy is doing, I'm not happy. Ó lè tún dé ta tán, tán tún fi ọ̀sìn kan lọ, síkò ní sí inú bí. So ní pé ilé láti ń kẹsàn-án ròde. Ọlọ́run yà kí lílé wa kọ́nà máa nà wá.
Àmín o, àmín o.
Wọ́n ti fi ọ̀rọ̀ ẹnu báyé mi jọ sí fùjẹ́. Ìwé mi sì bẹ́ẹ̀ à. Dáìsẹ̀ mi jì mí Olúwa o, dáìsẹ̀ mi jì mí Ọlọ́run, dáìsẹ̀ mi jì mí Elédùn, dáìsẹ̀ mi jì Ọlọ́run ògo, dáìsẹ̀ mi jì mí Olúwa, dáìsẹ̀ mi jì mí Ọlọ́run, máa dáìsẹ̀ mi jì mí. Mo fi pé tí ò bá ti jogùn kò tí ì jẹ̀fọ́, tí ò jẹ́ igi náà kò tí ì jogùn. Torí ó bá ti fi sáàfù ẹ̀ ní ogun máa kó wọn náà bo ògo ló dá Jésù Kristi, ló dá sí Jerusalem, tó ló mú ìyàtọ̀ dá síbẹ̀.
Ó dẹ̀ wọ́n lọ́n ló dà ní mímọ́ sàlàhálì wà sàlàhálì sí Mẹ́kà.
Bẹ́ẹ̀ni.
Àwọn Bàtálá, Bàtàṣà, Ọ̀rúnmìlà, Ògúnláka ayé, Ṣàngó Olúkòso, àwọn èsùkó ó dá sílẹ̀ Yorùbá ní káyọ̀ lè mú lò lórí àwọn yẹn wá. Iná àwọn dúdú ọkùn wọn bàjẹ́. So torí ẹ̀ gbangba sáàmì ta tí ó pa mí apara ẹ̀. Gbogbo kálukú kẹ sọ̀rọ̀ kò sọ̀rọ̀ sí i. Ìdí òótọ́ tó kálukú dìmú ní ká dìmú. Kí ló pàyà àbẹ́jì?
Kí ló pa ìyá àbèjì?
Ọmọ yẹn.
Kọ́ wá ṣàlàyé.
Ó lẹ́jọ́ nú, ó dẹ̀ lọ́wọ́ nú.
Ọ̀nàwọ́nú.
Because how can you keep that lady secretly for people? Ọmọ tó ti wà public already. Wọ́n lè dẹ́dẹ̀ sọ pé wọ́n wá wá fún interrogation dànsá. Ni mo fi sọ pé kò sọ ọba tó wà lẹ́yìn Yorùbá tó súnmọ́ mi. Mo tún wá sọ pé tó bá súnmọ́ mi, ẹgbẹ́ mo ń gbà tó sọ pé lọ́ba rẹ̀ náà kàfò. I call Ààrẹ Ọ̀nà Kakanfò directly. I have their number. I call him directly that don't let them get closer to you. Ààrẹ ní mi ò mọ̀. Ẹ tí mo mọ̀ ló mú wá sọ́dọ̀ mi, ló mú wá sí patí mi. Ẹgbẹ́ ìmọ̀gbọ́n náà tó bá nífẹ̀ẹ́ yẹn mọ́yẹ̀ kó mú yàn rẹ̀ dáadáa báyìí. Keep away from there. It's true, ọ̀rọ̀ ayé, ọ̀rọ̀ orí ayé mo sọ fún yìí ní pé lómi gbà mí tó wá kí yín. Ọyẹ́ pé tó mú dání tẹ̀lé ara ẹ̀ ló jẹ́ ẹ̀ burúkú. Mo fi ní bóyá tó bá ìrìn àjò káwé tá a bá lọ. Ẹlòmíì àkúdọ̀ ti yíyàn. Gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí, some people have they have damaged lot of people life. Wọ́n lè wá fẹ́ tẹ̀ sí mi láti rehabilitate ó ti pẹ́. Mo fi ní pé yẹn náà ṣe owó tó ń gbà sí yẹn náà bá nọ́mbẹ̀ ni. Mo fi sọ pé ọmọ kékeré ń po òkùnkèké, ó ń dajẹ́, ó ń pa ìwé ẹyẹ, ó ń dajẹ́. Ní ó bá pààrọ̀ gidigba sí òtún lọ gbéyé gbáyé ńlé lọ́jọ́ máa rọ̀ náà.
Wọ́n ní ẹnìkan ní wọ́n attack ọlọ́wọ́ síbí láàárọ̀ yìí o.
Ṣẹ́tìrì.
Ń pé.
Owó tó máa ṣe ẹ wò tó máa attack lọ́wọ́ síbí. Mo fi pé ọ̀rọ̀ ìjọba ni mo sọ fún gọ́ọ̀mẹ̀ntì wa yìí sí. Ṣé ó dà kán rí àjọkáṣí náà London kọ́ bẹ̀ sí attack? Mo fi ní pé ẹ̀wà ìwà àkànṣe sí i. Orúkọ wa lẹ̀ Yorùbá wà bàjẹ́ gidi gan. Ìgbà tí náà attack lọ́wọ́ síbí fún. Láti Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì kọ́ńtà kan ṣiṣẹ́ ọbí iṣẹ́ o. Kò sí lọ́wọ́ ìfẹ́ háìkì sí tẹ́lẹ̀ wá jáde ẹjọ́ tó lọ́mọ fúnlọ́ àbẹ̀yìn ni. Ara kan Gásà oríta fọ́gò dẹ lórí Facebook táwa yìí. Àrùrà àbáyé àti rí ọ̀tún àti rọ́tà. Ọlọ́ni ò pa wá sọ̀rọ̀ kànyàn. Ẹgbẹ́ àwọn àtúpàyà bèjì síta.
Thank you, sir.
Tọ́mọdé àtàkùn lọ́wọ́ síbí. Kíní ẹ̀ ti ń sún síwájú, ó tún ẹsẹ̀ ó ti ń lọ nìyẹn o. Tó bá yẹ tábà lé àtàbárò oko mọ bí tó lọ.
Thank you, sir.
Hello.
Hello, sir.
Ẹ fúnra o, ẹ fúnra o, ẹ̀yin àṣebàjẹ́ ayé, ẹ fúnra o. Ìbàjẹ́ ò dáa, ẹ lọ yí padà sí dáadáa torí ẹnìkan torí ọ̀la ni mọ bí tó lọ.
Thank you, sir.
Bye bye.
Bye, sir. Ee, ó yẹ kí n ẹ kí n wo ọlọ́wọ́ síbí náà. Okay. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Hello lẹ́gbàá.
Hello mà, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Yes ma.
Mo fẹ́ sọ nǹkan kan ni tí ó wá sí mi lọ́kàn. Mo fẹ́ kẹ́ máa rántí ọ̀rọ̀ tí Yèyé Mẹ́ṣọ̀ máa ń sọ. Tó bá sọ pé fún Dọ̀kásì pé tóun bá rí ẹni ọba àbí anybody lẹ́yìn ẹ̀ lásán, òun máa wó ẹni. Ṣé rí Dọ̀kásì tó lọ ń bá àwọn ọba wípé kọ́ máa bóun bẹ̀bẹ̀, kọ́ máa bóun ṣe? Kò pín síbẹ̀ o, ó fẹ́ ba ibẹ̀ jẹ́ ní. Ṣẹ́dẹ̀ mọ̀ pé tó bá jẹ́ pé àwọn ọba yẹn yí ìdí lóòótọ́ tó wá ṣe lọ bẹ YBO wípé kọ́ bẹ YBO, ṣé tó bá bẹ YBO tó dé YBO gbà tó wá ní pé kìíní kan, ṣé YBO máa wò kí Yèyé Mẹ́ṣọ̀ ó máa wọ àwọn ọba? Ṣé tún níbi tó ti fẹ́ ti dájà lẹ̀ láàrin Yèyé Mẹ́ṣọ̀ àti YBO?
Ẹ yín ò tiẹ̀, yín ò lè work ni. Ẹ má ìka tún máa padà sẹ́yìn, ẹ má ìka padà sẹ́yìn, yín ò lè work.
Brother mi, mo mọ̀, mo kàn ń mú wá ní ọ kí yẹn kò wá sí mi lọ́kàn ni pé ṣó mọ̀ wípé ọmọ yìí kò lè gbé ìgbésẹ̀ kó má make sure pé kò kọ ẹsẹ̀ tó bá gbé ọ̀tún, ó máa kọ, tó bá gbé òsì, kódà tó bá fi ọwọ́ rìn, ó máa fi ọwọ́ kọ.
Ihun tó tún wò pé ah, tóun bá lọ síbẹ̀, táwọn tó bá délé ìlú kan, irú eléyìí tó sọ wípé ẹni ọba tóun bá rí pẹ̀lú òun, òun máa wọ́ wọn ni. Ó kẹ́ wọ́n mú Sìlẹ́rò nǹkan tó ṣe fún Esabod, tó bẹ Esabod jù wẹ́rẹ́ àti Esabod bí ire ni bí ibi ni, ìyẹn ń bọ́ síta, ó pariwo, ó ń bú àwọn ọlọ́pàá nítorí tiẹ̀, but òun tẹ̀ láyé mọ́lẹ̀ láti fi gun òkè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, kò sí ẹni tó dà kó jẹ́ oyún inú náà máa ní pé kọ́mọ inú wa kó lè fi dé òkè ibi tó dájú dé ni, ó máa tẹ oyún inú ìmọ́lẹ̀, ó máa fún òkè yẹn ni. Ìgbà tó lọ sọ́dọ̀ àwọn ọba yẹn nísìnyí, tó wá di pé ẹ àwọn ọba yẹn, Lizzy wá rí ọwọ́ yẹn lára ẹ pé ó rí ọwọ́ àwọn ọba lára ẹ, ṣé Lizzy ò ní wọ́ wọn? Ṣé wáyé bí o máa wò pé kọ́ máa wọ́ bàbá òun? Kò lè ṣe. Kódà kó fi orí rìn, ó máa fi orí kọ; kó fi ẹsẹ̀ rìn, ó máa fẹsẹ̀ kọ; kó fi ara kó rò rẹ̀ bí ejò, ó máa tún fi ara kọ ni. Kò ní any booty tó máa jáde níbẹ̀. Wọ́n ti mo ń gbàdúrà sí mo kọ̀ lọ́wọ́ kí ní ẹ̀ láàárọ̀ pé kí ní ẹ̀ kò wá sí náà kọ́ ẹni yóò tó bá tó bá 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 tó gbọ́ mission yẹn nìyẹn, pé mission yẹn nìyẹn, kò sí mission yẹn, mission yẹn wọ́n tí mo ní pé kì í sọ.
Ah, a gbọ́ yín o.
Àtẹ̀ ìgbà mi báyìí.
Àwọn èèyàn ń pariwo ń bẹ̀ yẹn, ibi tẹ́ ìwà yẹn, ibi tẹ́ àwọn èèyàn ń pariwo yẹn.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ok.
Ṣé ẹ ń gbọ́ mi báyìí nísìnyí?
Ẹ à ń gbọ́ yín bẹ́ẹ̀.
Mission yẹn wípé tóun bá tún bẹ̀rù, táwọn ọba yẹn bá gbà fún òun, á bá YBO jẹ́ bẹ́ẹ̀, á tún wá fẹ́ mú YBO àti Lizzy, á fẹ́ fi orí wọn pọ̀, because Lizzy máa wò pé bóyá YBO mọ̀ ń pa ẹ̀yìn àbí kìíní kan, because Lizzy máa wò pé látijọ́ tó ń wọ̀ òun for the almost 5 years tó ti ń wọ́ Lizzy, tó ń ṣe everything, tí àwọn ọba yẹn ò rí ni àbáwọn olórí tí wọ́n jókòó ṣe bí gbogbo wọn wo show, inú wọn dùn báyìí. Ẹ téèyàn bá jíṣẹ́ láàárọ̀, ó yẹ kó lè kéré ẹ̀, kí gbogbo wọn á máa kéré ẹ̀ nísìn, àṣírí wọn dẹ̀ ló ń tú. Kò ṣe tó bí apẹ́ nìkan kan ló ṣe kí àṣírí gbogbo Ọlọ́run ló ń tú. Ọlọ́run ti ní gẹ́gẹ́ bí màmá Bálá máa ń sọ, ọdún yìí ọdún ẹ̀sán ni oníkálukú máa kéré ẹ̀. Àwọn èèyàn tẹ́lẹ̀ ọ̀ expect tó jẹ́ pé wọ́n wà lábẹ́ ọmọ yìí tó tí ìrònú ẹ̀ tó fi ń jó, tó fi ń ṣe gígígígí. Mo wo show kan tí Straight Omilia ṣe lánàá tó sọ pé Àbíkẹ́ àníṣe ní December, ah, wọ́n máa mú ẹ wá bẹ òun ni, wọ́n máa mú ẹ, wọ́n máa dá ẹ dùbúlẹ̀. Ewu ẹ̀ nìyẹn, ewu ẹ̀ nìyẹn pé wọ́n máa mú Àbíkẹ́ wá bẹ̀ òun. Òun ò dẹ̀ mọ̀ pé ibi tí tèèyàn kan pè sí, ibẹ̀ ni tèèyàn kan ti bẹ̀rẹ̀. Bí wọ́n bá ti fi Ọlọ́run bá ṣègbẹ́kẹ̀lé, kò sí ẹni tí ò lè jà fún òun fún. Tó bá pé YBO fi àwọn ọba yẹn ṣègbẹ́kẹ̀lé ni, nǹkan tá à sọ kọ́ la máa sọ lẹ́nu. Òun máa wò ó pé ah, tó bá ti dé ọ̀dọ̀ ní ọ̀fífẹ́ báyìí, tó bá fi YBO lówó aago báyìí, ah, ọmọ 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 jókòó síbẹ̀ ní YBO, ó máa lọ ní straight. Kò dẹ̀ mọ̀ wípé kò ń ṣe Ọọ̀ni of Ifẹ̀ sẹ́ ní YBO fi ṣègbẹ́kẹ̀lé, bí kò ṣe Ọlọ́run. Gẹ́gẹ́ bí Yèyé Mẹ́ṣọ́ náà, bí kò ṣe Ọlọ́run ló ṣe máa ń pe àdàbí tó ohun tó fẹ́ ṣe. Ó ti mọ̀ wípé òun ti wò wípé tí Ọọ̀ni of Ifẹ̀ bá gba alágbó àwọn òbí dá kó má dáhùn, àbí kí Ọọ̀ni of Ifẹ̀ máa ti torí ti òun lé YBO. Òun ò mọ̀ pé YBO gan ready láti yànjá gbogbo ẹ̀ fún pé àníṣe mi ò ní fara kùn ẹ débi wípé mi àti ẹjọ́ máa jókòó. Ohun tó fẹ́ ṣe nìyẹn, because tó bá yẹ kó àwọn YBO gbà fún mi àbáwọn ọba yẹn ṣe kìíní kan, Yèyé Mẹ́ṣọ́ á máa wọ́ òun ọba, YB á máa sọ fún Yèyé Mẹ́ṣọ́ pé ẹ lè ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ lè ṣe bẹ́ẹ̀, ẹ lè ṣàwó àwọn àjùfẹ́ máa di pé gbọ́ mi sọ̀rọ̀ ètò ṣẹ́ tún ní tó fẹ́ dà ní.
Àfi sọ̀rọ̀, ẹ jẹ́ kí n pe ọlọ́wọ́ sí, mo fẹ́ pe ọlọ́wọ́ sí bí ń sìn.
Ó ti mú ìyẹn, ó tiẹ̀ ti báyé yẹn jẹ́ lọ́dọ̀ gbogbo àwọn èèyàn gidi tó yẹ kí yẹn fara, ó ti báyé yẹn jẹ́. Mo láìkẹ́, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀ fún yẹn, ó dà bẹ́ẹ̀.
Ok, ẹ ṣé, ẹ ṣé mà jàre.
So ohun tí mo rí nìyẹn yà.
Ẹ ṣé jàre, ẹ ṣé for your information and shipping. Ọ̀rọ̀ tẹ mú wá, ọ̀rọ̀ tó tún ṣe kínní ni, ọ̀rọ̀ tó dáa gidi ni. So ẹ jẹ́ ká wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀, kí n pe ọlọ́wọ́ síbí, òun ni mo tẹ̀sí ń wá kínní wọ̀nyí.
All right, all right, sir.
Yes, Yes, sir.
Ẹ ṣé.
Kẹ́yìn ọmọ tí ìdílé kẹ́yìn tí pè báyìí. Yìí tí mo fẹ́ pè ó sì ní èèyàn tá a fẹ́ pè ẹ ló sà.
Yeah, just quick appeal ni, ẹ jọ̀ọ́. Gbogbo àwa tó ń gbọ́ ètò yìí tó fẹ́ máa pè, tí a bá wà níbi tí ariwo wà, ẹ jẹ́ ká sún kúrò níbi tí ariwo wà, nítorí pé Yorùbá sọ pé etí ò gbọ́ méjì. Ń tà ń ṣe àti àwọn àgbàlagbà tó jókòó sídìí program yìí. Now we have about 445 people listening. Àwọn míì later wọn á tún máa gbọ́ ètò yẹn. So àwọn tí ó máa gbọ́, tí wọ́n ń gbọ́ ariwo, ẹ rí i pé mi ò mọ̀ bóyá lẹ́gbàá àbí ẹ̀pàgbò àbí Straight from the Heart máa ń wo nígbà tí mo bá pè.
Ẹ máa ń try láti kúrò níbi tí ariwo bá wà, ẹ ń bọ́ síbi tó dákẹ́ rọ́rọ́.
Then apart from that, nígbà tẹ́yìn bá interrupt ọ̀rọ̀ tèmi sọ, àdákẹ́. Ó nígbà tẹ́ bá sọ nǹkan tẹ́ ń sọ tán, màá tó tún come back padà. So eléyìí là sọ pé èèyàn wà enlightened, ó dẹ̀ fẹ́ kí wọ́n gbọ́ nǹkan tó ń sọ. Then nígbà tẹ́ bá pè, ẹ má play láti tún máa gbọ́ ohùn yín padà. It's called a distorted voice. Ohùn yín máa wà distorted níbi tẹ́ ń pè sí. Ní tẹ́ tún gbé, tẹ́ tún play lẹ́gbẹ̀ẹ́ yín gan, kò ní wà clearer, though there will be echoing, distortion and a lot of hullabaloo will just come in. So appeal ni o, ẹ má bínú o.
Thank you, sir.
Gbogbo àwọn tó fẹ́ tó nífẹ̀ẹ́ láti pè.
Thank you, Thank you.
Ẹ jọ̀ọ́. Let us maintain quietness and real and pure audibility nǹkan tá a fẹ́ sọ. Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé sir, ẹ ṣé daddy mi, àgbáyé àtúbọ̀ dálẹ̀ fún ọ̀rẹ́ gbọ́ náà. Nọ́mbà alákọ̀ọ́kọ́ tí ọlọ́wọ́ síbí, mi ò pé ìyẹn kò tán data yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni mo ti fẹ́ wá. Thank you. Ẹlẹ́ẹ̀kejì, nọ́mbà kejì ni mò ń wá. Ẹ ṣe sùúrù fún mi, mo fẹ́ pé torí nǹkan tẹ́ fi ń lọ fi ọlọ́pàá máa lọ fi arrest kíní yẹn, èmi ti gbọ́rú ẹ̀ rí. Wọ́n ti yé yín. So I will now àá fi ọ̀rọ̀ sínú bíi kíní nọ́mbà yìí. Mi ì rí nọ́mbà yẹn o, mi ì rí nọ́mbà ìkejì yẹn. Ẹ bọ̀, ẹ kí n try èyí tí mo rí bíbá iná náà. Àá ṣe kí ni, àá sì ṣe wíwí pé kíní à sọ fún yín, wọ́n ti fríǹgì yẹ. Nọ́mbà ọlọ́wọ́ síbí ò tán data ilé yìí, kò tán data ilé yìí. Second number yẹn kẹ̀, mi rò pé mi òun náà ni mo wá látàárọ̀, mi ò rí. Ṣó ti yé yín? Because ṣé ẹrẹ́ni tó fẹ́ máa fi ọlọ́pàá threaten ọlọ́wọ́ síbí yẹn, ṣé kí n sọ òdodo fún yín? Ó ń ṣiṣẹ́ pẹ̀lú òkété ni, but ọ̀rọ̀ ìtì ìyá báyìí tí n bá tẹ́mi ò bá rí, tí n bá rí báyìí báyìí nǹkan, mi ò ń ṣe. Tí n bá rí báyìí báyìí nǹkan, mi ò ń ṣe. Ìgbà tí mo dẹ̀ ti observe àwọn nǹkan kan tí má ti rí pé ìwọ o fẹ́ máa dọ́gbọ́n lo, tí mo ti rí àwọn nǹkan kan, mo ṣe kí ni, máa pa nǹkan tí kò sí nǹkan tí ò bá fẹ́ jáde ńbẹ̀, máa pa tì ní. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́. So mò ń bọ̀, ẹ jẹ́ kí n mo fẹ́ wá kinní yẹn. Tí ò bá ṣẹlẹ̀, ṣé Àbíkẹ́ Jagaban ṣó máa post ẹni tó comment yẹn lẹ́gbàá ẹ fura ọ̀tá. Ṣó ti yé yín? Tí Àbíkẹ́ ò bá ti gbọ́ nǹkan kan, kò ní post o. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká máa mú yẹn dání bẹ́yẹn. Second number ọlọ́wọ́ síbí, mi rò pé mo padà rí second number yẹn. Mi rò pé mo padà rí, mi rò pé mo padà rí second number yẹn kẹ́. Ó dà pé yẹn máa ń sábà lọ dáadáa, yẹn máa ń sábà lọ dáadáa. Mò ń bọ̀. Mò ń bọ̀, mo fẹ́ wá nọ́mbà yẹn nù, but mi rò pé mi ò rí, mi ò rí. Bọ̀ ẹ kí n pe sister mi yìí náà, kó bá mi pè lọ́dọ̀ wọn, kó bá mi kó tan data kíní ẹ̀, a fẹ́ gbóhùn ẹ̀. Mò ń bọ̀, ẹ kí n pe sister mi, a fẹ́ gbóhùn. Mò ń bọ̀, ẹ kí n pe nìkan. So wọ́n á wá, wọ́n á bá a pè, á tan data, á lè rí bá sọ̀rọ̀. Hello ma.
No, ó ní nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi sọ, ẹ ṣe sùúrù. Wọ́n dà pé ẹni tá à ń pè gan-an wà ní church. Ok, jẹ́ kí n tún ṣe báyìí. Jẹ́ kí n tún ṣe báyìí náà. So àá lè gbọ́. Hello sir. Ẹ má bínú, mi ò gbé yín sí speaker, mo wà live báyìí. So a gbọ́ pé wọ́n ná wọ́n tú àwọn ọlọ́pàá bí nǹkan kan pé wọ́n lọ sí ilé ọlọ́wọ́ síbí bí nǹkan kan. So òun fẹ́ kẹ́ ẹ bá a dọ́gbọ́n bóyá ẹ má bá a get nǹkan kan tó máa fi tan data ká lè fi rí ohun ẹ̀ gbọ́. So ẹ torí ó ti para data. Sir? No, ẹ̀sìn speaker. Mo gbọ́ yín. No, no, mi tẹ́ gbé yín sí speaker. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ok. Bẹ́ẹ̀ni. Ok. Ok. Because wọ́n sọ pé Àbíkẹ́ gan fún Àbíkẹ́ gan ti fi sí update, n kó wà lórí update Àbíkẹ́ gangan. Ok. Ṣẹlẹ̀ ẹ jẹ́ ẹ bá get ẹ kó tan data kí àwọn èèyàn gbọ́ lórí live kó gbá láyè. Bẹ́ẹ̀ni, but ẹ kò bá try now. Okay sir. Yes sir, thanks sir. Yes sir. So ẹ jẹ́ ká ṣe sùúrù fún ìṣẹ́jú bíi mélòó. Ìkejì, tẹ́ ẹ bá rí Esabod tó bá náà fẹ́ máa defend àwọn ọba lásìkò yìí, ẹ má jẹ́ kí distraction yẹn, ẹ má jẹ́ kí mi ní nọ́mbà kun eje o, ẹ má jẹ́ kí distraction yẹn, ẹ má jẹ́ kí ẹ má pay attention síbẹ̀ o. Tó bá náà fẹ́ máa defend àwọn ọba, gbogbo yín lẹ ti rí bó ṣe bú àwọn ọba lórí ìkànnì. So tó bá wá sọ pé òun fẹ́ máa defend àwọn ọba, ẹ má jẹ́ kí ó já yín lójú o. Ó fẹ́ fi yí ọ̀rọ̀ tá à ń sọ yìí náà ṣe ni ọ̀rọ̀ ìyá àbèjì yìí, ṣó ti yé yín? Ó fẹ́ wò wípé tọ́wọ́n bá ti fi lè rí Ọlọ́wọ́ Síbí mú, ṣó ti yé yín, nǹkan tọ́wọ́n fẹ́ ti ṣe. Ẹ jọ, àwọn tó ń fẹ́ máa lọ fọlọ́pàá mú Ọlọ́wọ́ Síbí, kí ni tó fẹ́ ọ̀rọ̀ tó bá pọ̀ ọ̀rọ̀ Dọ̀kásì àti Ọlọ́wọ́ Síbí ni ó ti wà ní kinní. Ẹni tó fẹ́ fi ọlọ́pàá máa lọ fi àrá tó fẹ́ máa fi àrá zi Ọlọ́wọ́ Síbí ń sìn, kí ló fẹ́ sọ pé ó fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ sọ pé ó ṣe? Èèyàn kan wà nílùú òyìnbó, òun fọlọ́pàá arrest àwọn tó wà Nàìjíríà. Ó wà nínú fracas, òun sponsor àwọn èèyàn jáde. Ó wà nínú fracas, òun sponsor àwọn èèyàn lábẹ́lẹ̀. Mi ì tí ní sọ, ó ní àwọn nǹkan kan tí mo tèmi ti get. Wọn ò ní gbé nǹkan wá fún mi torí kí n lè fi ṣe nǹkan kan. Wọ́n ní nǹkan tó tìyàn lójú ju olè lọ ó wà. Báwo lèèyàn kan ṣe máa dá wà? Nígbà tọ́rọ̀ yẹn ti ń fẹ́ ṣẹlẹ̀ tí mo ti ń rí brake light yẹn ni mo ti wò pé bó ṣe fẹ́ ṣẹlẹ̀ rí. Ìgbà tèmi ti ń rí ọ̀rọ̀ yẹn bó ṣe fẹ́ ṣẹlẹ̀ lélẹ́yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọjọ́ míì ni èèyàn kan ò lè kàn máa wá sórí ìkíní bí kó fẹ́ máa proof ohun tó bá mọ̀. Ok, ohun tó bá mọ̀ wá mọ̀ sílé yín ni, kò ń ṣe pé kí àwọn máa fi ẹ̀kọ́ tanná fún àwa ń bí. Hello.
Mo fẹ́ ní kẹ́ bá mi pé ọlọ́wọ́ síbí pé kó tan data ni, pé a fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí live. Wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn. Ok, ó dà pé wọ́n ní Queen AJ ti wà ń ta. So wẹ́, èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ náà. So nǹkan tí yẹn ò dẹ̀ mọ tó ṣẹlẹ̀, ó dà pé Àbíkẹ́ Queen AJ, olórí Àbíkẹ́ ti wà ń ta. Wẹ́, kò sí nǹkan tí mo fẹ́ sọ lórí ẹ̀ because mi mọ anything lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ káwọn èèyàn lọ join ní, kọ́ lọ join wọn. Mi ì mọ anything tó ń ṣẹlẹ̀ ń gbẹ̀, but ẹ̀ sì rí ẹni tó máa jẹ ìtìjú lórí ìkànnì ọ̀ sì yapa. Ẹni tó máa jèrè ìtìjú lórí ìkànnì, ẹ̀yin gan máa shock yín nígbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí gbọ́ wọn kankan. So ẹ jẹ́ ká máa lọ for now. Ẹ jẹ́ ká máa lọ. So tí n bá padà rí ọlọ́wọ́ síbí pé àá padà wá, àwa fún yín lábọ̀. So for now, bye for now.
Èló lọ gbà lọ bàbá Àjẹsà?
Ṣé bàbá Ìjẹ̀ṣà lówó tó lè fẹ́ bèbí? Àfi tí mi bá tún máa fún lówó.
Ntọ́jẹ́ ń wí bẹ́ẹ̀ ni pé ọgbọ́rọ̀ èrò pọ̀. Níbo lẹ bọ́rọ̀ bàbá Àjẹsà dé báyìí?
Ẹ ọpẹ́ ní fọlọ́run pé appeal tá à ń ṣe lọ àti wà lẹ́nu láti bí ọdún kan tá à ń ṣe.